Láti nǹkan bíi ọ̀sẹ̀ 2 ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu inú ti kúrò ní olú ìlú orílẹ̀-èdè wa, ìyẹn ìlú Àbújá, wá sí ìpínlẹ̀ Èkó láti lo nǹkan bíi láti lo ọ̀lídé ọdún Kérésìmesì àti ọ̀lídé ọdún tuntun ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀ àwọn èèyàn ìlú rò wípé ilé làbọ̀ sinmi oko ìní Tinubu fi ọ̀rọ̀ náà ṣe, àti wípé ó wò wípé èèyàn gbọ́dọ̀ fowó sí júwèé lè bàbá ẹ̀ inú fi gbé agbára Nàìjíríà wá sí ilẹ̀ Yorùbá àti ìpínlẹ̀ Èkó fódìdí ọ̀sẹ̀ 2. Ṣùgbọ́n o, àwọn tó súnmọ́ Tinubu bíi iṣan ọrùn tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, tí wọ́n ní ká forúkọ bọ àwọn láṣìírí, ní kì í ṣe nítorí ìsinmi tàbí nítorí láti gbé agbára wá sí ilẹ̀ Yorùbá àti Èkó fọ́sẹ̀ 2 ìní Tinubu ṣe wá lu ọ̀lídé ọ̀sẹ̀ 2 lẹ́kọ̀ọ́. Wọn ló ní tí Tinubu rí tó fi gbé ìgbésẹ̀ náà. Ǹjẹ́ kí ni Aṣíwájú Bọ́lá Ahmed tó jẹ́ ààrẹ káfàtà fún Nàìjíríà rí? Àwọn tó súnmọ́ bàbá náà ní látìgbà tí bàbá náà ti di ààrẹ orílẹ̀-èdè lóṣù 7 sẹ́yìn, níṣe ni rírí fún àwọn èèyàn láti rí ló mà nira kọjá sísọ. Gbogbo àwọn tá a gbọ́ wípé wọ́n súnmọ́ Tinubu tẹ́lẹ̀, pàápàá nílẹ̀ Yorùbá, tí wọ́n kì í kànlẹ̀kùn láti rí, iná mà ló mà di ogun àti wàhálà ńlá fún láti rí i látìgbà tó ti di ààrẹ, nítorí pé ipò ńlá, ipò tó ṣe pàtàkì ìnípò ààrẹ, àti wípé àti rí ààrẹ ó nira kọjá sísọ. Gbogbo èyí ìní wọ́n ní àròyé ń dé ọ̀dọ̀ Tinubu tí wọ́n nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kò dùn sí wípé ó ti fẹ́ máa lé àwọn sẹ́yìn látìgbà tó ti di ààrẹ, táwọn kò rí báwọn ṣe máa ń rí mọ́. Láti pẹ̀tù sí àwọn eléyìí nínú ìgànlá gbọ́ pé ó jẹ́ kí Ààrẹ Bọ́lá Tinubu pinnu pé ìsinmi ọlọ́sẹ̀ 2 tóun yóò lò, ìlú Èkó lòun yóò ti lò ó láti bá gbogbo àwọn ọ̀rẹ́ òun àti àwọn alátìlẹyìn òun tí wọn kò rí òun dáadáa, tó nira fún láti rí òun nínú ilé ìjọba Nàìjíríà, ìyẹn Aso Villa, láti bá wọn ṣe ìpàdé, láti pẹ̀tù sí wọn nínú àti láì jẹ́ kí wọ́n mọ̀ pé òun kò gbàgbé ẹnikẹ́ni nínú wọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nínú ìpàdé tí Tinubu bá àwọn ìgbìmọ̀ alẹ́nulọ́rọ̀ ìpínlẹ̀ Èkó, ìyẹn Governors Advisory Council GAC, àtàwọn àgbààgbà ìlú Èkó ṣe, inú ti jẹ́ kó di mímọ̀ fún wọn pé òun kò gbàgbé wọn o, òun gbọ́ ariwo àti àròyé wọn pé ó ti nira fún wọn láti rí òun, àti bí ìgbà pòun ti tilẹ̀kùn mọ́ wọn tóun lé wọn sẹ́yìn ni. Ṣùgbọ́n tí Aṣíwájú Bọ́lá Tinubu tó lo àǹfààní náà láti fọkàn wọn balẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀ àwọn olóṣèlú ńláńlá tí wọ́n súnmọ́ Tinubu tí wọn kò jẹ́ kí wọ́n rí mọ́ ní Aso Rock, ìní wọ́n fààyè sílẹ̀ fún un láti wá rí Tinubu àti láti sọ èròǹgbà ọkàn wọn. Kódà gbogbo àwọn bíi gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, tóun náà kò fi bẹ́ẹ̀ rí Tinubu dáadáa ní Aso Rock, ìní wọ́n jẹ́ kóun náà wá rí Tinubu bí ẹ̀ẹ̀mejì nínú ọ̀sẹ̀ 2 tó lò pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀.